Ègbè lẹ́yìn ẹni à ń dá lóró. Èdùmàrè dákun máa padà lẹ́yìn ọmọ akọrin. Ẹ rí rokoroko tí àbá ti rẹ́ ní jùbà ẹ pé ọmọ máa roko. Àní kọrinkọrin tí àbá ti rẹ́ ní jùbà ẹ pé ọmọ máa kọrin. Èmi àní ìkẹ́dẹ́ yá lára àgbà yìí dá. Ìkànnì Wisdom Yard TV ni mo wà tí mo ti ń dán bí ẹ̀dùn, tí mo ti ń rọ̀ bí òwì. Òdílé Ẹ̀gbá ọmọ gbòǹgbò àkàlà, gbogbo ọmọ Ẹ̀gbá tó bá ń bẹ níbí ẹ̀wà gbọ́ríkì àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá mọ ní sàbí ọmọ gbòǹgbò àkàlà, ọmọ erin jogún alẹ́ o. Ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé náà ń pọ́ríkì bàbá ẹ̀yìn. Ọmọ àrídìí oògùn lọ́wọ́ oògùn, ọmọ asátì máa ń mú mi kíkankíkan. Ẹ̀gbá lára kémọ̀ jọ́ o. Ọmọ máa jòjò lọ́fà, jòjò ọlọ́fà tán kúkú yìí jẹ. Màjò gbárù níyìn, màjò gbẹ̀kọ́, ẹ̀rù ní ìsinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí níyàn. Ẹ̀gbá ló ní fífi òrò tí ń sátẹ́gùn mọ́lú níyàn olúgbàjọ bí ọmọ sátì máa ń mú mi kíkankíkan. Ọ̀gànjọ́ ńlọrọ̀ rí o. Ẹ rí olúgbàjọ bí èrò Ẹ̀gbá wọn máa ṣàpọ́nlé ẹ̀yìn Ẹ̀gbá mọ rírì orò kí n tó ṣẹ́gun. Olúgbàjọ bí ọmọ sátì máa ń mú mi kíkankíkan. Ọ̀gànjọ́ lọ́rọ̀ rí o. Ẹ̀yin lọmọ Ẹ̀gbá méjì tí kì í jara wọn níyàn. Bí kan bá ní báyìí sí o, ìkejì á sì mọ́ ní bá wà bá bá náà ní nílé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin ti golúmọ̀ dádé owó o, ẹ ti golúmọ̀ gòkè ọ̀rọ̀. Àmúgbọ́ ọkọ̀mọ tiẹ̀ sábẹ́ ewé. Bàbá yín gbọ́n ọkọ̀mọ tiẹ̀ sábẹ́ olúmọ. Ṣebí nítorí oògùn ni Ẹ̀gbá ọmọ Olúsàbí ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ òrò tí ń dún wómúwómú, wómúwómú, wómúwómú náà ní nílé bàbá tó bí yín lọ́mọ. Ajámọ̀ Súrátù Ìkẹ́ Ànábì lórúkọ tèmi. Àníkẹ́ ọmọ ìwọ olódò ọba, mo lódìgbà mi, ó dọjọ́ rẹ ká tún pàdé láyọ̀.